Aláròye máa wí o.
Èyí ni bí Fúlàní darandaran ṣe dojú ìjà kọ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ iléèwé girama nípínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run ló yọ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ iléèwé girama Community Grammar School tó wà nílùú Ìpàpọ̀ níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí Fúlàní darandaran kan dojú ìjà kọ wọ́n pẹ̀lú ọ̀bẹ àṣọrò. Lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2025 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé o nínú ọgbà iléèwé náà. Láàárọ̀ kùtù ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 5 ọjọ́ náà ni wọ́n rí Fúlàní yìí níbi tó ti ń da màálùú kiri inú ọgbà iléèwé yìí. Èyí kọ́ ní ìgbà àkọ́kọ́ tí àwọn Fúlàní yóò máa da màálùú kiri nínú ọgbà iléèwé náà, tó sì jẹ́ wípé bí àwọn màálùú wọn bá ṣe ń jẹ nǹkan ọ̀gbìn wọn ni wọ́n tún máa ń bà á jẹ́. Èyí ló jẹ́ kí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ yìí lọ bá ọkùnrin darandaran náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí pé kó kó àwọn màálùú rẹ̀ kúrò ní sàkání àwọn. Ṣùgbọ́n ọkùnrin náà fi hàn wípé òun kò sí lára àwọn ọmọlúàbí tó wà láàrin àwọn Fúlàní. Kàkà kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn náà, ọ̀bẹ ló yọ sí wọn. Òun nìkan sì múra láti dá sẹ̀ríà fún ọ̀pọ̀ ènìyàn. Àwọn ọmọ sùkúù yìí sáré síbẹ̀ láti gba àwọn olùkọ́ wọn lọ́wọ́ jàǹdùkú agúnbẹ tó fẹ́ ṣe wọ́n ní jàǹbá náà. Síbẹ̀ pípọ̀ tí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí pọ̀ kò bá Fúlàní darandaran yìí lẹ́rù o. Bí wọ́n ṣe ń pọ̀ tó náà ló ń fẹ́ kọ́ wọn lọ́gbọ́n tó, ó fẹ́ fi ọ̀bẹ ọwọ́ rẹ̀ dá wọn lẹ́kun àrífín. Ó gbà wípé ìwọ̀sí àti àfojúdi ní kí àwọn Yorùbá máa là lé òun Fúlàní lọ́wọ́, pé ibì kan wà tí òun kò gbọ́dọ̀ wọ̀ pẹ̀lú àwọn màálùú òun. Pẹ̀lú ìgboyà kékeré àti ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù làwọn akẹ́kọ̀ọ́ fi súnmọ́ ọkùnrin tí kò bìkítà láti pààyàn yìí. Bó ti sáré sí àwọn tó wà níwájú rẹ̀ láti gún bíi mélòó kan nínú wọn lọ́bẹ, àwọn èèyàn náà á sá fún un. Àwọn mìíràn á tún bá ọ̀nà ẹ̀yìn yọ sí i. Bó bá tún kọjú ìjà sí àwọn ọ̀tá rẹ̀ tuntun lẹ́yìn, àwọn tó ti sá sẹ́yìn fún un tẹ́lẹ̀ yóò tún kàn án lára látẹ̀yìn. Nígbà tí oníyẹ̀yẹ́ yóò sì fi pòyì bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mélòó kan, òyì kọ́ lójú, Jagunlabi ṣubú lulẹ̀ làwọn ọmọ 400 bá bò ó mọ́lẹ̀ tòun ti ọ̀bẹ ọwọ́ rẹ̀. Aláròye gbọ́ wípé àwọn tó jẹ́ géńdé láàrin àwọn akẹ́kọ̀ọ́ wọn múra láti dá sẹ́ríà fún Gàǹbarí onímàálùú yìí, ṣùgbọ́n àwọn olùkọ́ wọn kò gbà fún wọn láti ṣe bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, àwọn agbófinró ni wọ́n fà á lé lọ́wọ́. Tẹ́ ò bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe é léèwọ̀ fáwọn èèyàn tó ń sin ewúrẹ́ àtàwọn ohun ọ̀sìn mìíràn láti fún àwọn nǹkan ọ̀sìn wọn lómìnira láti máa jẹ káàkiri àdúgbò. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ tàwọn tó ń da màálùú jẹ oko olóko. Nínú ìròyìn míì tó tún fara pẹ́ èyí ni làwọn agbófinró ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn jàǹdùkú aṣekúpani tó ń pa àwọn ará ìpínlẹ̀ Kwara bíi ẹni pẹran ìgbẹ́ tí wọ́n lé kúrò nípínlẹ̀ náà ti darí wá sípínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá àgbègbè ìlú Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ọláníyan Àjíbọ́lá, ṣàlàyé pé láìpẹ́ yìí làwọn ọlọ́pàá pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ètò ààbò míì bíi sífù dífẹ́ǹsì, Àmọ̀tẹ́kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jọ pawọ́pọ̀ wọ inú igbó àgbègbè ìlú Ọ̀yọ́ láti lé àwọn ọ̀daràn kúrò nínú àwọn igbó àgbègbè náà gbogbo. Ó tún fi kún un wípé àwọn tí wọ́n lé kúrò ní Òkè Òde nípínlẹ̀ Kwara ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí o. Nígbà tí a dé abúlé kan tí wọ́n ń pè ní Akodu, a rí àwọn darandaran kan tí wọ́n fẹ́ já àwọn èèyàn lólè pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sí àsìkò yẹn. Bó tilẹ̀ jẹ́ wípé a kò rí àwọn èèyàn yẹn mú, àwa tá a rìn sí àsìkò yẹn náà ni kò jẹ́ kí àwọn darandaran yìí rí àwọn èèyàn náà jà lólè. Bí wọ́n ṣe rí wa báyìí ni wọ́n fi àwọn màálùú wọn sílẹ̀ tí wọ́n sá lọ. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.